Ìbàrẹ̀ mo ṣe lónìí o, Olódùmarè adániwáyé.
Olórí ayé.
Ẹ̀yin la lè wí lè ṣe, ẹ̀yin la lè ṣe lè sọ. Alára àgbà yìí dá àpáta ńlá tẹ́nìkan ò lè dìgbò lù.
Ọpẹ́yẹlé.
Mo gbórúkọ rẹ̀ ga lọ́tùn, mo gbé ọ̀gá lọ́sì, bẹ́ẹ̀ ni mo gbé ọ̀gá ní gbogbo ìgbà, torí pé wíwà láyé mi lónìí agbára Ìwé mímọ́ fìdí rẹ̀ múlẹ̀.
Sára rẹ o bàbá. Kí ló wí?
Ẹ̀ pé kí ló wí?
Ṣé á wò ó?
Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlá rẹ̀, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, òrùn dé òrùn fìmọ̀ rẹ̀ hàn. Kò sóhùn kan tàbí èdè kan níbi tí a kò gbúròó wọn.
Àdìtú Olódùmarè.
Ẹ̀yin lọ́ba dání má gbàgbé, a lè wí lè ṣe, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa tó tún wá ju àwọn olúwa lọ. Mo gbé ọ̀gá lónìí ò, mo tẹríba níwájú rẹ̀, ọba dání mọ́ lè gbàgbé náà ní ọ́.
Adánimọ̀ gbàgbé.
Ṣebí ìwọ náà ní nígbà mìíràn wàá wò ṣùṣù, wàá fi àwọn mìíràn lẹ̀ fáráyé, wà ní káráyé fún wọn dára tó wù wọ́n.
Lára àgbà yìí dá.
Ó dá ọ̀pọ̀ ayé wèrè ayé gbòògùn lọ́wọ́ wọn. Àmọ́ láàárín àwọn tó kà yẹ tó jẹ́ aráyé ó mú, láàárín wọn ló kà mí mọ́. Béèyàn ṣe pọ̀ tó nílé ayé, ó kà mí ẹ máwọn àlàyé, ó jẹ́ ó jẹ́ ndẹ́ni àkọlé.
Olódùmarè. Ó ṣé Olódùmarè.
Ó tún wá wò mí ṣùṣù, ó tún wá fi kún ọdún mi lónìí. Mo ṣe ìbàrẹ̀ Ìbàrẹ̀ alára àgbà yìí dá.
Ìbàrẹ̀ lónìí o. Olúwa ó ṣé.
Ìbàrẹ̀ Elédùmarè. Ìbàrẹ̀ ọba tó mọ ohun tó sì lè so.
Ayọ̀. Ìbà, ìbà.
Èmi ò lè ṣaláìmọ́ dùpò rẹ̀ o, torí pò rẹ̀ láyé mi ó pọ̀, ó kọjá àfẹnusọ.
Kọjá òye ẹ̀dá.
OPP KPK alára àgbà yìí dá. Thank you, Lord.
Ṣé Olódùmarè, a dúpẹ́ o.
Yemi Adeye on the mix.